Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà kú ojúmọ́ o. Níbikíbi tí ẹ bá fi láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Bẹ́ẹ̀ ni, ẹ wo lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti dìjà woro sí woro, wọ́n ti sọ́ dèṣù, wọ́n ti sọ́ di wèrè. Ọmọyẹlé Sowore ó ti gbaná jẹ́ o. Lọ́wọ́ yìí ó ti wá clear, ó ti clear wípé wọ́n ti fẹ́ pa arábìnrin, wọ́n ti ń dún màrúmàrú ikú mọ́ arábìnrin náà. Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ arábìnrin ni o, èyí tí ó sọ ẹ̀dùn ọkàn ẹ̀, tí ó pe ètò ìṣèjọba bàbá Tinubu pé òun ló terrible jù. Ǹjẹ́ ẹ mọ̀ pọ́n ti ń dún mọ̀rùmọ̀rùn, kódà wọ́n ti pè é lẹ́jọ́. Èyí ló wá mú Sowore àtàwọn kọ̀ọ̀kan tó kù. Bẹ́ẹ̀ ni yẹn, àwọn tó jẹ́ pé kú ò ní pa, tó jẹ́ pé wọ́n dìde fún òmìnira àwọn èèyàn, wọn ò fẹ́ kẹ́lẹ́ kólódodo kú sípò ìkà. Wọ́n dìde wípé sẹ́ẹ̀ àwọn máa tẹ̀lé arábìnrin lọ bí tó bá pè lọ, nítorí pé ọkàn àwọn òde ó ṣeé ṣe kí wọ́n pa á mọ́ bẹ́ẹ̀, ó ṣeé ṣe kí nǹkan tá ò lérò kó ṣẹlẹ̀. Fún ìdí èyí, ó padà tẹ̀lé wọn, ó tẹ̀lé wọn, ó tẹ̀lé wọn lọ láti lọ fojú ẹ̀ wò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ẹ wá gbọ́ bó ṣe lọ. Ó ti ní à, wọ́n máa ti ń sá lọ, wọ́n máa jápa ni, wọn ò ní dúró. Sowore ló sọ eléyìí o lẹ́yìn ìgbà tí ó sin arábìnrin àgùnbánirọ̀ èyí tó pe ìjọba bàbá Tinubu ní terrible kínní, tó pè lọ sí NYSC office. Ọmọyẹlé Sowore ni o. Bẹ́ẹ̀ ni, ó ti tẹ̀lé, ó ti sin arábìnrin náà, ìyẹn Uche Rita Ugoamaye, lọ sí Etí Ọ̀sà Local Government Inspector, ìyẹn LGI ọ́fíìsì wọn ní Èkó, látàrí threat tí wọ́n ní sí NYSC official. Bẹ́ẹ̀ ni, Sowore ti pawọ́pọ̀ pẹ̀lú àwọn tó ń dìde fún ẹ̀tọ́ tí wọn ò fẹ́ kí ọmọlóore kú sípò ìkà, Festus Ogun, Yínká Oyèsọmí àti Justice Ujeno. Wọ́n ti tẹ̀lé arábìnrin yìí lọ sí ọ́fíìsì. Ibi tẹ́ máa ti mọ̀ pé wọ́n trust ìjọba nìyẹn. Bẹ́ẹ̀ ni, wọ́n trust ìjọba, wọ́n mọ̀ pé anything ló lè ṣẹlẹ̀. Anything ló lè ṣẹlẹ̀, má jà parọ́ fúnra wa. Wọ́n lè débẹ̀ ní kọ́ wá ẹ̀sùn méjì mẹ́ta kọ́ kìbọ̀ lọ lẹ́sẹ̀ kẹ́tọ́ wí kẹ́tọ́ fọ̀ kóńgò onírọ̀rọ̀ sọmọ́. Wọ́n máa sáré kí ẹ̀sùn méjì mẹ́ta bọ̀ lẹ́sẹ̀ sìn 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 sìn. Ṣùgbọ́n èyí ló jẹ́ kí àwọn tó mẹ́nu ẹ̀ ẹ dẹ̀ mọ̀ pé Sowore àti bàbá Tinubu ó ready àti bá ó ready àti gbéná wojú ẹ̀ lọ́fíìsì arábìnrin náà lọ. Sowore ńgbà tó sì dé Etí Ọ̀sà ọ́fíìsì, tó sin arábìnrin náà dé bẹ́ẹ̀ láti lọ appear before the LGI, ṣùgbọ́n wọn ò dúró, eré ni wọ́n sá. Ó mà ṣe o. Ṣe ti rí pé àwọn eléyìí, àwọn tó fẹ́ pa ọmọ Yorùbá run ni. Àwọn eléyìí fẹ́ run ilẹ̀ Yorùbá ni, wọ́n fẹ́ pa àwọn ọ̀dọ́, wọ́n fẹ́ pa wá lẹ́nu mọ́ totally. Tán tiẹ̀ fẹ́ ká sọ ó jáde. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ nǹkan tí àwọn ènìyàn sọ. Ẹ wo ìkànjẹ́ kọ́kọ́ ìwọ oníṣẹ́ òrìṣà ọba ṣe ń bínú tán sọ̀rọ̀ ni. Ṣé àwọn àgùnbánirọ̀ tán ni wọ́n ń sìyàn, ṣé kó tún máa sìnlú nínú ebi ni? Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn èèyàn tó tiẹ̀ wulẹ̀ ń sin ìlú gan, ebi lọ́tẹ̀ ti fẹ́ kó tẹ̀ kó tiẹ̀ ń sọ̀rọ̀ àgùnbánirọ̀ nìkan, everybody gan, ọwọ́ ebi ló fi ń sin ìlú, ọwọ́ ebi ló fi ń sin ìlú. Now ebi ti wá fọ́ ojú anybody tí wọn bá pa, ebi á pa. Bẹ́ẹ̀ kan náà àwọn Fúlàní á pa, àwọn gbogbo sójà òyìí ló fi ń gbé ìbọn láti máa fi protect, láti máa kojú àwọn bókobòko àti àwọn agbésùmọ̀mí àti àwọn Fúlàní bẹ́ẹ̀ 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 lọ. Síbẹ̀ 50,000, ẹ̀yin náà ẹ gbọ́, 50,000 ló ń fún wọn kó máa fi bọ́yàwó àtọmọ àtẹ̀bí. Ah, it is a mess, it is a disgrace to the world. 50,000 ló ń fún wọn láti máa fi bọ́yàwó àtẹ̀bí. Ẹjọ́, kí ló fẹ́ ká? Kí ló fẹ́ ká? Ẹ wo ìlú ọ̀dájú lọ nílùú yìí o.
Kò sí tí o bá fọkàn sí pé one Nigeria kan, Nigeria is going to better, my brother, o ti jókòó léṣo. Bẹ́ẹ̀ nìkan tó jẹ́ kí wọ́n ní à Buhari ni insulted president jù when the cost of living was more than 200%, tó tún ju ti Tinubu lọ. Ẹ wo, kò torí ẹ̀ fi ikú kò fi lé àwọn èèyàn, kò torí ẹ̀ fi ikú kò fi lé àwọn èèyàn. Kí wá ló wá dé tó ṣe wá jẹ́ àsìkò ìsìn bíi pípa bíi pípa ni ó ṣe jẹ́ pé bíi ikú bíi ikú lẹ fi wá ń lé àwọn èèyàn? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé àwọn olórí ilẹ̀ Yorùbá, àwọn olórí ilẹ̀ Nàìjíríà yìí, ojú ò tì wọ́n o, torí tójú tì wọ́n, tójú bá tì wọ́n ni ṣẹ́rí báyìí náà, ó dẹ̀ kí bàbá Tinubu ti resign gẹ́gẹ́ bí president, torí a ò rí pàtó iṣẹ́ kan tí ó ṣe. Ee, gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo ẹgbẹ́ kìíní yìí wá, èmi ló kàn. Mo sure pé by now ojú yín á ti bó. À ń pariwo ńgbà yẹn pé ìbò kọ́ la nídìí, ìbò kọ́ ló lè ṣe é, ẹ jẹ́ kó ní kálukú wa ó pariwo òmìnira. Ṣùgbọ́n irọ́, Yorùbá lélẹ́yìí, tí Yorùbá bá wọbẹ̀, ó máa ṣe dáadáa. Ọlá pé yé Fúlàní ló ṣe ni, ẹ jẹ́ kí Yorùbá débẹ̀. Yorùbá wa tó tún débẹ̀ náà ṣe ló tún lọ bàjẹ́. A sọ fún yín pé nǹkan tó máa better orílẹ̀-èdè, tó máa better mùtúmùwà ni pé kí a pín kó ní kálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni, kí a pín kó ní kálukú wa ó lọ lọ́tọ̀ọ̀tọ̀, tó jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, inú fu àyàfu everybody tí ló fi ń live ní orílẹ̀-èdè. Tó bá gbọ́ he jápa ni, nítorí wípé bí ikú bí ikú ló ti common jù lórílẹ̀-èdè Nàìjíríà. Àìmọye àwọn èèyàn táwọn agbésùnmọ̀mí ti pa, àìmọye àwọn èèyàn tó ti jí gbé. Ṣé èyí tí wọn ò rówó gbà padà tó yẹ pé padà pa tìǹtìǹ ni? Ah, bẹ́ẹ̀ ni kọjá pé wá pé àsìkò bàbá Tinubu yìí ó burú o, ó níbi pé bóyá wá destroy orílẹ̀-èdè Nàìjíríà ni. Ó ní àṣẹ tàǹdìtàǹdì lárí tẹ́lẹ̀, tàǹdìtàǹdì ṣẹ̀ṣẹ̀ wá dé báyìí, tó túmọ̀ sí pé ìgbà tí Buhari là ń sọ pé worse. Ṣẹ wá rí ìgbà tìsín, tẹ bá ń gbọ́ tọkọ ẹ fẹ́ ṣe kú ni o, ẹ fẹ́ jẹ̀yà kú ni o, nǹkan tó kọ́ ń gbà yẹn nìyẹn, tó túmọ̀ sí wípé arábìnrin yẹn ò parọ́, òótọ́ ló sọ. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ á jí, let's wake up from our slumber, ẹ jẹ́ á jí. Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà àbáyọ. La fi ń sọ fún yín pé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa la òní dé, òun máa la òní dé bá ó dàbọ̀.